Sheikh Ibrahim, Sheikh Ibrahim, Sheikh Ibrahim, Ibrahim Shata. Àwọn onígbẹ́sẹ̀ ṣọ́ra wa ti ní. Akímọ̀ káàbọ̀ sáàrin wa, ọlọ́run má fi yín ilẹ̀ láéláé. Gbogbo àdúrà Movement of Nigeria, Aman. Tí bàbá àwọn Abdulfemi Semi White.
Sàwọn àlékún o.
Tí wọ́n jẹ́ founder, tí wọ́n kó wájú máa ń lè àrùwé tì òṣèlú system. Àwọn bàmí Alábí mi bá àsùnmọ̀ tí wọ́n jẹ́ gbọ́n àkàṣọ àròwó oṣù kò gbàjẹ́ fún ẹ̀gbọ́n mi. Akúrẹ́ palẹ̀mọ́ 28 lọ́dọ̀ small doctor yàrá Agége àkàṣọ ní òṣèré láìláìláńlá láìláìláńlá. Láìláìláńlá láìláìláńlá. Kullu shay'in fani illa Allahu baqi. Kullu shay'in fani illa Allahu baqi. Títóbi fọlọ́wọ́n ọba tó pọ̀ níwà ọba àti ìlẹ̀lẹ̀gbẹ́. Àkàṣọ títóbi fọlọ́wọ́n ọba tó kàárù ọba àti ìlẹ̀lẹ̀gbẹ́. Aṣọ ọlọ́run ló wà bẹ́ẹ̀ láéláé àti láyéláyé. Mo forúkọ Ọlọ́run ọba Allah. Mo forúkọ Ọlọ́run ọba Allah. Mo fi káwọn àlejò lámọ́ o. Wọ́n àṣàtò lẹ̀ àbíyá yìí. Àwọn àrólé Ọlọ́run ọba. Àwọn àrólé Ọlọ́run ọba. Gbogbo àwọn àlejò lámọ́ o. Wọ́n àṣàtò lẹ̀ àbíyá yìí. Àwọn ni wọ́n ní kíkí ṣe o. Ibrahim oníwàásí èmi. Alájì Ibrahim Ṣáẹ̀tà. Àyànfẹ́ Ọlọ́run. Mo ti mọ̀ lákàdá Ọlọ́run ní kọ́jọ́ ti pẹ́ láìlà ìlàlá ò láìlà ìlàlá. Ẹ jẹ́ ká jọ gbé tí tóbi fọlọ́run Allahu Akbar. Ẹ jẹ́ ká jọ gbé tí tóbi fọlọ́run. Akọ́ṣọ́ kọ́ṣọ́ sọlá tó bá náà bí mo wọ́n mọ̀ o. Kọ́ṣọ́ sọlá tó bá náà bí mo wọ́n mọ̀ o. Mo ti kọrin ìgbà tọ́lọ́ fẹ́ dá mi sáyé òkú ọjọ́. Ìgbà tọ́lọ́ fẹ́ dá mi sáyé o. Akẹ́sọ̀ ìmí sọ́kọ́lọ́ kó mi ò lọ sáyé. Ọlọ́run ọmọdé yìí kí ló dé tó ní wọ́n lọ sáyé. Mo sọ bàbá Ọlọ́run rí pé ohun tí mo wà rò lọ́kàn mi. Àwọn màláíkà ti wí pẹ̀lẹ́pẹ̀lẹ́ pé Ọlọ́run ò gbọ́dọ̀ dá wa sáyé. Wọ́n ní kọ́ Ọlọ́run bá dá wa sáyé. Ìwà ìbàjẹ́ láwọn máa wò láyé. Káwọn akẹ́jọ sílẹ̀ ṣe yẹ àpọ̀ láyé. Ìdí nìyí tí ṣe ń sọ gbọ́dọ̀ wọ́n pé mi ò lọ sáyé. Akọ́ṣọ́ Ọlọ́run lọ́mọdé yìí ó yà máa wá lọ sáyé. Ó ní pé tí ń bá dáyé, ó ní tí ń bá dáyé, ó ní tí ń bá dáyé, ó ní pé tí ń bá dáyé, tí ń bá dáyé máa bá nìkan ànábì mú ọmọ ló ń jẹ́.
Wọ́n sì yín kó máa fi yín mọ̀. Akáṣọ mo bá gbéra mo bá pọ̀ wáyé. Ó gbọ́ lọ́jọ́ tó kò ní ẹ̀mí dé. Èmi gbọ́ pé máa ọmọ ti kú. Òní ọ̀dọ́ làwọn ṣe padà sí mọ́. Wọ́n bí mi tí yóò ṣe máa rí mọ́. Wọ́n bí mi tó mọ̀ sí wá ké. Bàbá dùnú bọ́mọ̀ sí àbíké. Gbogbo ẹbí dùnú bọ́mọ̀ sí àbíké. Gbàmú gbàgbà mo wá pé mọ́ mi mi lọ́jọ́ tẹ́ bí mi sáyé o. Tí mo sọ fún àbúrò sọ fún ara. Màmá ní dandan ní ọmọ òkè. Mo wá sọ fún ọmọ mi wípé ìjẹ́ ìmọ̀ súnmọ́ ìgbé sí. Aláyé mo ti wù mọ́ bá lọ́hùn dá. Aláṣọ mo bá lọ́hùn dá máa jẹ̀mú nígbà tí mo bọ̀ wáyé. Ó ṣe kù ní ẹ̀kọ́ mi náà báyìí. Mo bá gbọ́ pé mo wọ́n mọ̀ tún. Èmi sọ fún bọ́dún mi pé Yorùbá mọ̀ wọ́n mọ̀. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ mo dúpẹ́. Bọ́lọ́run ní kí n bá àwọn àfà. Ṣé àwọn làró lè mú wọn mọ́? Ó dùn mí ó lọ. Mo dúpẹ́ fọlọ́run tọ́lọ́run ní kí n bá àwọn àfà. Ṣé àwọn làró lè mú wọn? Bàbá ṣe kó Ádámọ̀ àlè lórí. Bàbá wa ṣe ń ká mọ̀lẹ́ àlè àlàyé. Bàbá wa ṣe ká mọ̀lẹ́ Ọlọ́run bá wa jẹ́ wọn. Èyí bá mi ò ní Ọlọ́run bá wa ṣọ́ wọn. Bàbá lágbà tí àwọn Ọlọ́run bá wa jẹ́ wọn. Bàbá lágbà tí ò ní Ọlọ́run bá wa ṣọ́ wọn. Bàbá kúndùn wà lẹ́wọ̀ Ọlọ́run bá wa jẹ́ wọn. Bàbá kúndùn èmi Ọlọ́run bá wa ṣọ́ wọn. Bàbá lára rẹ̀ wà lẹ́wọ̀ Ọlọ́run bá wa jẹ́ wọn. Bàbá lára rẹ̀ wà lẹ́wọ̀ Ọlọ́run bá wa ṣọ́ wọn. Gbogbo àwọn bàbá bàbá nínú ìsìnkú. Ṣé Ibrahim Ibrahim ṣàṣà? Ọmọ bàbá lè pé Ibrahim ṣàṣà. Ọmọ bàbá lè pé Ibrahim ṣàṣà. Àti àwọn làwọn ẹ̀ àtàwọn mi. Ọlọ́run gbogbo ẹ̀ wá máa ń ṣọ́ wà wá, máa ń ṣọ́ wà wá, máa ń ṣọ́ wà wá, máa ń ṣọ́ wà wá. Ibrahim ṣàṣà, máa ń ṣọ́ bàbá rẹ̀. Ibrahim ṣàṣà. Bóyá mọ ìjẹ́ni Ọlọ́run tẹ̀ rí yẹn, ìjẹ́ni Ọlọ́run tẹ̀ rí yẹn. Akáṣọ ìjẹ́ni Ọlọ́run tẹ̀ rí yẹn, ìjẹ́ni Ọlọ́run tẹ̀ rí yẹn. Má wá síbi àgbàdá ńlá. Jọ àpàlà àtàjàsá tó for some time. Ìjẹ́ni Ọlọ́run tẹ̀ rí yẹn, ìjẹ́ni Ọlọ́run tẹ̀ rí yẹn. Má wá síbi àgbàdá ńlá. Má wá síbi òrùngbọ̀n rẹpẹtẹ. Kódà má wá síbi làwà ní ńlá. Ọlọ́wọ́n bá òun ló mẹ́ni tiẹ̀ torí ti sọ àwọn tó jẹ́ ní Ọlọ́run. Ọlọ́run ọba gbọ́dọ̀ mọ̀ pé àwọn lẹ́ni Ọlọ́run. Àwọn lẹ́ni tó ṣe wípé bàbá gbórúkọ Ọlọ́run àyà wọn kàkiri ọkọ̀ wọn lágàrà. Ó lè má jẹ́ ẹni tó mọ̀ kéwú. Ó lè tún jẹ́ ẹni tó mọ̀ kéwú. Kó dẹ̀ tún máa lo kéwú. Gbogbo èèyàn ló ń kéwú. Àìmọye èèyàn tó kéwú. Gbogbo wọn kọ́ náà lè kéwú o. Tí wọ́n fi ń ṣàfà tí wọ́n fi ń jẹun. Ìjẹ́ni Ọlọ́run tẹ́ yẹ má wá síbi àgbàdá ńlá. Ìjẹ́ni Ọlọ́run tẹ́ yẹ má wá síbi ìrùngbọ̀n ńlá. Mùrídìí mùrídà kọ́ la fi mẹ́ni Ọlọ́run akáṣọ lórí ìrọ̀. Gbogbo ìjẹ́ni Ọlọ́run tẹ́ yẹ òpin síbi tẹ̀síwá síbi tẹ̀síwá síbi tẹ̀síwá ṣùgbọ́n àwọn ẹni Ọlọ́run àwọn ẹni tó yẹ tó bá kúrúkọ wọn lọ wáyé lásìkò lóòótọ́. Ọkọ̀ ọmọ alága wáyọ̀ dá gbogbo fọ́fọ́ lẹ́nu àwọn ọmọ ẹgbẹ́ lọ́wọ́ Ibrahim ṣàtà ẹni Ọlọ́run Ibrahim ṣàtà ẹni Ọlọ́run wọ́n ṣe sinmi mọ́táyé Muhammad ẹni Ọlọ́run Ibrahim ṣàtà.
Ibrahim Ṣọ̀tà Yankee Tápà.